Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ̀sí wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Portable tí wọ́n gbé lọ sí kóòtù nílùú Ìlọrin, bàbá Akeugbagold tún ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ìdí tí wọ́n ṣe gbé Portable lọ sí kóòtù nílùú Ìlọrin, lórí kán lè rí ẹjọ́ dá kíákíá. Ẹ jẹ́ ká gbọ́ ìdí ẹ̀ lẹ́nu bàbá Akeugbagold.
Ọlọ́run ló mọ iye cases. Mo ní tó case méjì tí àwọn èèyàn gba owó lọ́wọ́ mi, tó jẹ́ pé ńgbà tó sú mi ni mo dà á lẹ̀ pé tọ́ ẹ̀yin nu Ọlọ́run. Nígbà adjournment láti bí ọdún 4, hearing ò tí bẹ̀rẹ̀, adjournment, adjournment, wọ́n adjourn mi oṣù 8, adjourn mi oṣù 9. Bẹ́ẹ̀ bá béèrè, wọ́n nílẹ̀ Yorùbá ò ládájọ́ tó tó. Àwọn adájọ́ tí ń bẹ láwọn kóòtù ilẹ̀ Yorùbá, wọn ò tó. Omi wọn láwọn adájọ́ wọn ò ní mọ́tò. Omi wọn ní case sílẹ̀. Ṣé ilẹ̀ Yorùbá ń dáràn jù ilẹ̀ Haúsá lọ ní? Kí ló dé? Látẹ̀fílì mọ̀nà ìyá.
إلى ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى ندم. فالظلم يرجع عقباه إلى ندم.
Eléyìí ló mú àwọn gbajúmọ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń lọ kọ́lé sí àwọn ìlú tó jẹ́ ilẹ̀ Haúsá, torí ìlú Ìlọrin lára North ló wà, ara ilẹ̀ Haúsá ní lábẹ́ òfin Nàìjíríà, kì í sára ilẹ̀ Yorùbá nínú òfin Nàìjíríà. Bí wọ́n ṣe pín onílẹ̀ sílẹ̀, kì í kò sí lára ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin, Kwara State, òní North ti bẹ̀rẹ̀. Àwọn ń lo penal code níbẹ̀. Èmi gángan fúnra mi, mo nílé nílùú Ìlọrin, kì í ṣe pé nítorí case. Mo tún wá ní ọ́fíìsì nítorí ètò àwọn alálàájì ló jẹ́ kémi ní ọ́fíìsì nílùú Ìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo tún wá ní àwọn ọmọ tí ń kéwú, tí ń kàwé ní yunifásitì àti ilé kéwú nílùú Ìlọrin. Gbogbo yẹn lèmi ò pọ̀ ní bí ọdún díẹ̀ sẹ́yìn tí mo fi move pé ó yẹ ká níbi tá a ti máa pàdé tá a bá fẹ́ ṣe meeting family. Ó yẹ ká níbi tẹni tó bá fẹ́ tẹ̀lé mi lọ sí hajj láti ìlú Ìlọrin, ó yẹ ká ní ibi tá a ti máa pàdé. Bákan náà, mò ń ṣe lecture every week. Gbogbo Ramadan tó lọ yẹn ní Harmony FM, àwọn ará Ìlọrin ọmọ jẹ́rìí, ní Harmony FM, aago 4:30 dájí aago 5 ojoojúmọ́ ni tí Ramadan fi parí. Ramadan tán, a ti tún bẹ̀rẹ̀ tọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí nílùú Ìlọrin, nítorí pé business mi jọ mọ́ ìlú Ìlọrin ló jẹ́ kí n nílé iṣẹ́ ń bẹ̀. Tẹ́mi ò mọ̀ yí pé yóò wá padà wúlò fún nǹkan mi. Ọwọ́ pé mo ti ń gbé bẹ̀, mo nílé tí mò ń kọ́, mo níbi tí mò ń gbé, ó fún mi ní access láti lè sọ pé mò ń gbé bíbà yìí. Lágbájá ṣàbòsí fún mi, ẹ bá mi gbé kúrò níbi tí wọ́n ti fi case ráre, ẹ máa gbé bọ̀ wá sílùú Ìlọrin. Gbogbo yín lẹ gbọ́ ti ọ̀gá olórin, ọba orin Saheed Òṣùpá àti ọmọ olórin Sàásù. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ní ẹgbẹ́ case yẹn lọ ni, investigation máa lọ láàrin oṣù 6 tí ò ní dé court.
Allah.
Ẹni ó jàre gan, ayé ò ti sú. Nígbà ọba tọwọ́ bá pò, tọwọ́ bá pò, ayé ọ̀padà sùn káyìn ni. Wọ́n máa ń fi cases, wọ́n fi ń play game, wọ́n ń gọ sí abẹ́ criminal code láti da ayé àwọn èèyàn láàmú. Ìyẹn ló ń kálukú fi wá lọ sílùú Ìlọrin. Tó o bá ti nílé ń bẹ̀, tó o sì jẹ́ni tó ní nǹkan tó o lè tọ́ka sí pé mi ni mo ní eléyìí, o ti lẹ́tọ̀ọ́ láti gbéyàn anywhere lórílẹ̀‐èdè Nàìjíríà pé lágbájá sẹ̀mí, ibi èmi wà ní. Bí mo ṣe wà yìí, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Ọlọ́run bùn mí ní property nílùú Ìlọrin, ó bùn mí ní property nílùú Èkó, ó dẹ̀ bùn mí ní property ní Ọ̀yọ́ State. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn certain ti state míì ni mò ń yanjú lọ́wọ́. Mo wá rántí àwọn cases tá a ti gbé lọ sí àwọn kóòtù ilẹ̀ Yorùbá, wọ́n dà mí láàmú débi pé la hawla wala quwwata illa billah. Kódà ọ̀kan wà tá a gbé lọ sí Àbújá, àwọn náà gbé mi lọ Àbújá. Ọ̀gá ọlọ́pàá pátápátá number 2, ó pàṣẹ pé ẹ máa gbé wọn lọ kóòtù straight. Wàláì, lẹ́yìn oṣù 3 ìnira tó nígbà wàhálà dé láàrin crisis yẹn náà fẹ́ fọlọ́pàá gbé mi. Èmi tí mo gbé èèyàn lọ pé wọ́n rẹ́ mi jẹ, èmi ni mo tún dẹni táwọn kan wá bá pé you are under arrest nílùú Èkó lọ́jọ́ náà lọ́hùn kọ́ lọ́hùn tó yọ mí. Mo ń sọ ilé yìí, kì í ṣe pé mo ń reverse case. Gbogbo cases yẹn ò sínú àníyàn mi mọ́. Kò ní pẹ́ tí n fi tó gbogbo ẹ̀ kó nu ayé mi. Mo ní tí mo fẹ́ fàyè ṣe.
Ni tí mo sọ débẹ̀, ẹ wo ohun tójú mi rí lọ ká tó lọ sílùú, ká tó lọ sí Àbújá. Ẹ wo bí ẹ ṣe delay, delay, delay láti January, láti December. Wọ́n dẹ̀ delay, delay, delay tó fi wọ oṣù kẹjọ, odidi oṣù 8 lórí fìtínà, wàhálà, wàhálà. Ọlọ́pàá ń wádìí, ọlọ́pàá wádìí, wọ́n ródodo, wọ́n tọ́ láwọn tó ń wádìí nǹkan mi. Wọ́n ródodo, wọ́n tọ́ láwọn tó ń wádìí nǹkan mi. Wọ́n ródodo, wọ́n tọ́ ní lágbájá òsì ńlé, tàmọ̀dò òsì ńlé. Ẹwà tó bá doṣù 2, ẹwà tó bá doṣù 3. Àwọn ọ̀daràn ń lọ gọ sí abẹ́ criminal code láti hàn ẹni tó láre, láti sọ wọ́n sínú fìtínà ayérayé. Gbogbo tó lu ẹ̀ ní ọ̀tà àbí ńgbà wọn bá gbowó lọ́wọ́ ẹ̀, tọ́lọ́pàá ń ṣe investigation láàrin oṣù 6 tí wọ́n parí ẹ̀, tí wọ́n bá tó wá parí ẹ̀ tán, tó gbé yín lọ kóòtù, kóòtù wà bẹ̀rẹ̀ adjournment tiẹ̀. Gbogbo yẹn ò sí ní ìlú Ìlọrin. Ẹ rí wípé tí ẹ bá fẹ́ ṣe jàǹbá pé ẹ̀ẹ́dọ́gbọ́n gbé, ẹ̀ẹ́dọ́gbọ́n arrest ẹ̀, ẹ̀ẹ́dọ́gbọ́n bẹ́ẹ̀ bá ti ń gbé débẹ̀ náà ni kó máa lo ẹ̀wọ̀n. Kò lè possible lọ́ndà penal code. Ó kàn lè ṣàdédé rán yàn lẹ́wọ̀n. Nítorí lè bí àwọn kóòtù ti bẹ̀ nínú ni ká pè é pé wálé ẹjọ́, kó o má wá. Anytime náà lè fún ẹ ní bench warrant pé ilé ẹjọ́ pè ẹ́, o yọjú. Ìyẹn ló lè bí wọn nínú. Tó o bá dálé ẹjọ́ lóhùn, o lè rọ́nà lọ. Bó o bá dálé ẹjọ́ lóhùn, àmọ́ tó o bá igba bench warrant lẹ́ẹ̀kan péré, bench warrant tó gbà, tẹni tó ní case ó fọkàn balẹ̀ pé yes, at least Ọlọ́run ó bá mi dá justice padà. Ibi tí wọ́n ti mú ẹni tó dáràn, rántí pẹ́lẹ̀ Yorùbá ni àwọn agbófinró ilẹ̀ Yorùbá, wọ́n frustrate tó gbà láti ilẹ̀ Haúsá yẹn, wọ́n ní jẹ́ kó work. Gbogbo ọjọ́ bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ààrẹ ni tó gba bench warrant mẹ́rin láti odidi ọdún kan nílùú tọ́lọ́ba tó níjòyè. Ta ní upper legislative house, a ní lower legislative house, gbogbo ẹ̀ ní ń bẹ l'Àbújá, ó ń bẹ state kọ̀ọ̀kan. Ọkẹ́ni tí ó mẹ́lòmíì tẹ́ bá gba bench warrant lórí ẹ̀, torí tẹ́ ẹ̀ bá tó mú ẹni tó jẹ́ ọ̀daràn, tẹ́ gba bench warrant lórí ẹ̀, ẹ lè lọ ilé ẹ̀ straight. Ẹ kọ́kọ́ ya àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí ẹ̀. Àwọn tí wọ́n wá mú wọ́n lọ report pa fẹ́ mú lágbájá. Ibẹ̀ lóníjàmbá ó ti wà láàrin wọn tí ó ti pè pé àwọn èèyàn rẹ ti dé o, tètè wá bí farapamọ́ sí o. Ẹ lè wá ń bẹ̀ láàrin ọdún 5 kẹ́ márùn tọ̀hún, ọdún 10 ẹ lè márùn tọ̀hún mú. Nǹkan kan yẹ, nǹkan yẹn ó ń yẹ̀yẹ́ judiciary orílẹ̀-èdè yìí, ó ń yẹ̀yẹ́ ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí. Nígbà tálárí ọ̀bá rí ààrẹ, òǹkàlùkù náà mọ̀ wọn lùbí tó bá wù ní. Látẹ́bílì mọ̀nà ìjà.
إذا ما كنت مقتدرا فالظلم يرجع عقباه إلى ندم، فالظلم يرجع عقباه إلى ندم.
Kí ló ṣe wá nílẹ̀ Yorùbá? Lànà mọ́líkùn wàláìsàlà òwúrọ̀ àyà.
وطن وليس لها òdodo. وطن وليس لها òdodo.
Ẹ wo ọ̀rọ̀ ọmọ tó pààyàn nílùú Ìlọrin.
لنا ملك.
Mo fi Ọlọ́run búra, ká nílẹ̀ Yorùbá ni, wọ́n á ṣe investigation fún odidi oṣù 6 kó tó di pé yóò fèsì ilé ẹjọ́.
وليس
Ẹ mọ iye ọdún tí a fi ṣe investigation ọ̀rọ̀ ẹni tó pààyàn nílé Ifẹ̀ lóòtẹ́ẹ̀lì tọkùnrin kan kú sí, tí Oríyọmí Hamzat ti dá sí. Ẹ mọ iye oṣù tí wọ́n fi ṣe investigation lẹ́yìn ọ̀gbọ̀rọ̀ ọ̀rọ̀ dariwo tó di wàhálà táwọn alágbára dá sí lọ̀rọ̀ yẹn tó dé court. Ẹ wo tọmọ tó pààyàn lù Ìlọrin, bí ṣe ń pààyàn tọwọ́ ń tẹ̀, bẹ́ẹ̀ náà ní bára rẹ̀ ní kóòtù. Ìlú tí a bá lorú òfin bẹ́ẹ̀ yẹn, pápá ní orílẹ̀-èdè tó bá jẹ́ pé àbòsí pọ̀ láàrin àwọn agbófinró, á jẹ́ káwọn èèyàn ó bẹ̀rù òfin díẹ̀, á jẹ́ káwọn èèyàn bẹ̀rù jàǹbá díẹ̀, á jẹ́ káwọn èèyàn bẹ̀rù àti pààyàn, á jẹ́ káwọn èèyàn bẹ̀t. Ní South West, wọ́n believe pé tó bá ti lówó lọ́wọ́, kò sí tí ò possible. Bọ́ ọba ti lówó lọ́wọ́, kò sí tó lè dánwò. Ọlọ́run ló mọ iye àwọn tí wọ́n lówó lọ́wọ́ tí wọ́n ń finance bàjẹ́. Wọ́n máa fara ní ẹni tó jẹ́ pò ń lọ́wọ́ lórí ààrẹ, wọ́n dẹ̀ máa sọ fẹ́ni tó jọ̀daràn pé máa rìn kiri, kò sí tí ó ṣẹlẹ̀. Wọ́n ti gbàgbé àtúbọ̀tán, wọ́n gbàgbé pọ́lọ̀ nìkan lọ́ba alágbára, wọ́n gbàgbé pé kò sí tẹ́dá ó ṣe tí ò ní lẹ́yìn. Kò sí ẹgbẹ̀rún sàrà Tó ran ìbínú Ọlọ́run.
Allah.
Kò sí ẹgbẹ̀rún sàrà tọ́ran ète. Bí wọ́n bá lè pátó bá lè kún ọmọ tó bí ń kọ́ látẹ̀dílì mọ̀nà ìdáná.
Ìdá máa kó dààmú kó tẹ́lẹ̀ rọ. Fàtó lè mọ èrèké oko bá ò ìlànà dàmí. Fàtó lè mọ èrèké oko bá ò ìlànà dàmí.
Ọ̀pọ̀ àwọn àfáàgbà nílẹ̀ Yorùbá tá ń dá lẹ́bi ni wọ́n ò jẹ̀bi. Wọ́n ti fojú ẹ wo ìjọ tí bàbá Muyideen Bello lóhùn lọ police station, ọjọ́ kan péré ni bàbá Muyideen Bello dé police station, ó sá padà ni. Kọ́lọ́mbà ni yọnu sábọ̀ wọn pé ẹ ṣé n tí mo fẹ́ dojúkọ ni police station ní case ti end.
Àmín.
N ti ń jẹ́ criminal code ilẹ̀ Yorùbá kò pé wa tọ́ à ń gọ sábẹ́ ntí ọ̀yẹ́. Aláre ń jẹ́ ìyà, ẹlẹ́bi ń gbádùn. Àwọn kan fi kinní yẹn make owó, àwọn kan fi kinní yẹn wọ́n fi make ọlá, àwọn fẹ́ kan fi òfin tá ń lò nílẹ̀ Yorùbá wọ́n fi ń sọ àwọn èèyàn tó lórí ibú. Àbí nígbà wọn bá gba billions of naira lọ́wọ́ èèyàn, CBEX àbí kí náà ń gbé tó gbowó lọ́wọ́ àwọn èèyàn yẹn, CBEX àbí kí lórúkọ ẹ̀?
CBEX àti wíwí coin.
Àti wíwí coin tí jọ́sí kò kó àwọn èèyàn lọ́gbọ́n. Tó bá jẹ́ ilẹ̀ Haúsá ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ń lo penal code, ìgbà táwọn èèyàn ti ń complain complain láti rẹ́nìkan tí ó ti gbé lọ ilé ẹjọ́ straight, kò ní lè escape. Á difficult láti escape. Àmọ́ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ló mọ iye ẹni tó ti lọ report CBEX ní police station, report, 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 report. Eléyìí ò ń sọ̀rọ̀ pọ́n form. I'm a living witness. Mo mọ tójú mi rí tí mo dẹ̀ ní evidence tó pọ̀ tó sùn yẹn pé Ọlọ́run, ṣé aburú ni ká dá wa sílẹ̀ Yorùbá ni ká má lè béèrè fún ẹ̀tọ́ wa? Ọlọ́run ló mọ iye ẹni tí ò fi one penny sí CBEX so náà jáde tí ń pé ẹgbọ̀n wọn o, wọ́n gbọ́ lówó lọ o. Ẹni ó ti gbowó láwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń wọ́nà bí wọ́n ṣe mú, òun náà ti gbé kọ́ CBEX lọ́rùn. Oníjìbìtì, òun náà gbé kọ́ CBEX lọ́rùn. Ó ní gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, CBEX ló gbà lọ́wọ́ òun. Ilẹ̀ Yorùbá, ọjọ́ wo la tó ń fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀tàn? Ọjọ́ wo la tó fẹ́ bọ́ lọ́wọ́ jàǹbá? Ẹ dákun, tá a bá ń ro èní, ká máa rántí ọ̀la. Òṣìkà rántí ọ̀la.